Mo jẹ́ bàbá lọ́pẹ́.
Kọ́ gidigidi gidigidi kọ́ Elédùmarè dákun gbọ́pẹ́ mi ò gbọ́pẹ́ bàbá Èdùmàrè gbọ́pẹ́.
Mo jẹ́ bàbá lọ́pẹ́ o.
Bàbá Olúwa gbọ́pẹ́ mi o, tètè gbọ́pẹ́ o.
Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ bàbá lọ́pẹ́.
Kọ́ gidigidi gidigidi kọ́ Elédùmarè dákun gbọ́pẹ́ mi ò gbọ́pẹ́ bàbá Ọlọ́run gbọ́pẹ́ mi o, ìgbọ́pẹ́ mi rèé.
Mo jẹ́ bàbá lọ́pẹ́ o.
Àtàkì ọmọ mi yóò bá.
Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Níbo ló yẹ kí n ti mọ́pẹ́ wá?
Ẹ lọ gbé gbọ́pẹ́ yín wá.
Bóyá kí n mú láti pé mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo jóúnjẹ tó wù mí.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lásán nípa rẹ̀.
Ọjà tọlọ́run dámọ̀ mi, ayé ò sún wọn mẹ́yìn, mo yìnyín lógo ni.
Ọpẹ́ ní fún Ọlọ́run ọba.
Ilé mi ò dílé onílé. Orísun ayọ̀ mi ò di kíkan.
Kò lè ní kọ́ńtọ́ lára yìí.
Oúnjẹ tó tọ́ sí mi wọn ò bá mi gbé fájá.
Olúwa mo máa yìn ọ́. Thank you Jesus.
Òkò bànújẹ́ wọnú lé wá bá mi nílé.
Mo yẹ rí mi o.
Mi ò rìnrìn aláòdé ò wà pẹ̀lú mi lẹ́mìí àtàrà, mo yìnyín lógo.
Ó sá fún Jésù Kristi.
Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ bàbá lọ́pẹ́.
Kọ́ a gidigidi gidigidi kọ́ Elédùmarè dákun gbọ́pẹ́ mi o gbọ́pẹ́ bàbá.
Mo jẹ́ bàbá lọ́pẹ́ o.
Olúwa gbọ́pẹ́ mi o gbọ́pẹ́ ìbẹ̀rẹ̀ bàbá náà.
Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ.
Ọpẹ́ pọ̀.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa.
Àníṣe Elédùmarè dákun gbọ́pẹ́ mi o gbọ́pẹ́.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa.
Ọlọ́run Adéọlá ní mo lójú ẹwà gbọ́pẹ́ mi.
Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Ọpẹ́.
Àwa tá ń fìgbà gbogbo